ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún ọba adẹ́dà, ọba àṣọ, ọba tí ó ní ẹ̀tọ́ kí a jọ́sìn fún ní òdodo. Ọba ń pọ̀ táwọn èèyàn ń jọ́sìn fún, ọba pọ̀ táwọn èèyàn ń bọ. Àmọ́ ohun tó ṣe mí lè mọ̀ ni wípé gbogbo ọba táwọn èèyàn ń jọ́sìn fún, kò séèyàn kan tó fọwọ́ sọ̀yà pé ọba tóun pè òun ni kó pa òun. Bí ó bá ṣe ká ní pé mùsùlùmí nìkan ló lè fọwọ́ sọ̀yà pé ọba tí mò ń pè, ọba tí mò ń sìn, òun ni kó pa mí. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun ni ọba òdodo tí èèyàn jọ́sìn fún. Gbogbo ọba tí ń bẹ téèyàn lè yàn láàyò tí ó mú pé òun fẹ́ jọ́sìn fún, òdo ni, nítorí pé òun àti ohun tí ń jọ́sìn fún ẹ̀dá ni wọ́n. Ọba adẹ́dá nìkan òun ló lẹ́tọ̀ọ́ kí a jọ́sìn fún. Àwa tọ̀ lọ́dọ̀, àwa ṣe ọpẹ́ fún ọba adẹ́dá lórí ìfi ọ̀nà mọ̀ wá tó mọ̀ wá, tó ní pé kí a máa bẹ lé ìlànà Ìsìlámù. Ọba tó ti wá fi ọ̀nà yìí fi mọ̀ wá, Ọlọ́run má ṣà jẹ́ kí eré ìlànà yìí, eré ọ̀nà yìí ni kí a tán sí. Má jẹ́ àwa kankan lọ sí ibì kan, ìwọ̀n tí ò sọnù táwọn kan wá tó ṣe ká ní pé wọ́n fi dẹwọ́ ayé dípò tí wọ́n gbọ́dọ̀ fi dẹwọ́ Ọlọ́run. Àdúpẹ́ fún Ọlọ́run bá pé à ń bẹ lórí ìlànà tó tọ́, à ń bẹ lórí ìlànà Islam. Lẹ́yìn ọpẹ́ fún ọba adẹ́dà, a ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí àwọn màlẹ́kí wọn àgbà ní àwọn sọ̀hábà. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí àwọn sọ̀hábà, àwọn tábìínà bákan náà, àwọn tí wọ́n pọ́wọ́ lé wọn. Àwa náà Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá. Má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lé ẹnì kọ̀ọ̀kan wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run la jẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Àwa tí a wá ń bẹ lé ìlànà, ó dédé wọ ọba dẹ́dà ló fi wá mọ̀nà.
Ẹni tí ọba dẹ́dà bá sì fi mọ̀nà, kò sẹ́ni tó lè yí kó lè yí ọ̀nà yẹn. Gbogbo ẹni tí ọba dẹ́dà bá fi mọ̀nà, kò sẹ́ni tó ṣe ká ní pé ó lè yí kó lè yí ìlànà tí ọba dẹ́dà fi mà tó jẹ́ ìlànà tààrà tó dára tó yáyì. Gbogbo ẹni tó Ọlọ́run bò bá sì fọ̀nà mà, ẹgbẹ̀rún wàlíì Ọlọ́run ọba wọn à lè fi ọ̀nà mà. Gẹ́gẹ́ bí àlàyé ohun tí a padà bára sọ níwọ̀nba ṣókí ní dédé àkókò ọ̀wọ̀ yìí, òun náà ni ahamiyatu bina'i usrati muslima wa manhajuhu, pàtàkì tí ń bẹ fún kéèyàn fi ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí tó jẹ́ mùsùlùmí, fámílì, ká fi múlẹ̀. Pàtàkì tí ń bẹ pé ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí tó wà lórí ìlànà Ọlọ́run ọba kéèyàn fi múlẹ̀, kéèyàn máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí ìjẹ́ mùsùlùmí, ìwà fi múlẹ̀ rẹ̀, àti pé ìlànà wo ni lágbà láfi jẹ́ pé kí a fi páàsì níbi pé a fẹ́ fi ètò yìí fi múlẹ̀. Ọ̀pọ̀ nú àwọn èèyàn ni wọ́n gbèrò pé bí mo ṣe jẹ́ mùsùlùmí yìí, gbogbo ohun tí ó padà jẹ́ aya tó padà jẹ́ ọmọ mi kó jẹ́ mùsùlùmí, kí padà fọ́mí ohun tí ń jẹ́ fàmí musulman. Àmọ́ ṣùgbọ́n wọ́n padà pasán níbi èrò wọn. Kí ló fà? Èrè wọn ni ò tọ́. Kí ló fà? Àṣìṣe ló tọwọ́ wọn wáyé. Nítorí pé nígbà tí èèyàn bá rìn lérí ìlànà Ọlọ́run, tí èèyàn sì rìn lérí òfin tí òjíṣẹ́ Ọlọ́run ọba dẹ́dà tó mú wá bá wa pẹ̀lú ògo títọ́ Ọlọ́run, èèyàn ó rí ìṣẹ̀mí tó rọrùn lò, èèyàn ó lò ìṣẹ̀mí mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí èèyàn fẹ́ kó jọ gẹ́gẹ́ bí ọmọ, aya ni tó fẹ́ máa bẹ ní abẹ́ àṣẹ èèyàn, wọ́n lò ìṣẹ̀mí kan tó jẹ́ pé ìṣẹ̀mí mùsùlùmí ni wọ́n padà lò tí ò sí tàbí ṣùgbọ́n. Àkọ́kọ́ náà, ìdẹ̀ra ìjẹ́ mùsùlùmí, ìdẹ̀ra kan tó ṣe ká ní pé ó dédé irú Ọlọ́run ọba ló bù wá. Ọ̀pọ̀ náà èèyàn náà ni wọ́n máa ń kan pé ẹ̀sìn yìí sì dáa, ẹ̀sìn yìí báyìí ni wọ́n fi ń sin Ọlọ́run ọba jùlọ, wọ́n ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Ẹ̀sìn yìí pé nígbà tí àwẹ̀ bá dé, wọn kì í yapa ara wọn, oṣù kan yìí ni wọ́n fi ń gbàwẹ̀, wọ́n sì ń lọ sí hajj. Ilẹ̀ ọyọ̀ kan náà ni wọ́n, ilẹ̀ ọyọ̀ kan ni wọ́n yàn láàyò, ilẹ̀ tí ọba dẹ́dà tó fi ń fi lélẹ̀ fẹ́mi àti wípé ibẹ̀ ló tọ́ kí mùsùlùmí lọ ṣe hajj. Ibẹ̀ ni gbogbo wọn darí ẹ̀mí wọn lọ àti ara wọn lọ lákòókò hajj. Àwọn èèyàn kan kàn láti pé kí wọn náà tẹ̀ jẹ́ mùsùlùmí, àmọ́ má tó wo títí, ìjẹ́ mọ́ lè ṣiṣẹ́ paranparan yìí. Èyí báyìí khatu ṣètọ́nù, àwọn ọfà tí ṣètọ́nù máa ń fi sínú ọkàn àwọn aláìnígbàgbọ́ nígbà tí wọ́n bá fẹ́ di olùgbàgbọ́. Ẹ máa yà mí lẹ́nu nígbà tí a bá ń pa àwọn nǹkan ní àwọn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́, àwọn ta ló onígbàgbọ́ bí ò bá ṣe ká nípa àwọn mùsùlùmí? Ẹni tó wà lẹ́yìn ìlànà ìsìlámù ni onígbàgbọ́. Gbogbo ẹni tó wà lẹ́yìn ìlànà míì tó yàtọ̀ sí ìsìlámù, a ò gbọ́dọ̀ pè lónígbàgbọ́, a sì gbọ́dọ̀ pè wọ́n ní ẹlẹ́sìn kejì, nítorí pé kò sí ẹ̀sìn méjì ní ọ̀dọ̀ ọba dẹ́dà. Ọlọ́run ò fẹ́ tẹ́wọ́ gbẹ ẹ̀sìn kan lọ́wọ́ ẹrú bí ò bá ṣe ìsìlámù. Tí èèyàn bá ṣe ìsìlámù láyé, èèyàn pòfo, èèyàn wòfo, èèyàn kòfo, èèyàn wálé ayé wá pa sán. Àwa tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan ni wọ́n bímọ. Àtọ́ ọlọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bímọ táwọn ọmọ yí àbàrà kó lójú ìlànà ìsìlámù, ìbànújẹ́ ńlá ni fóbì. Àtọ́ ọlọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀kọ́ àwọn òbí dídí àkókò yìí, Lérí ìṣe yín, ọlọ́mọṣàbá dá àwọn ọmọ yìí padà sójú ìlànà tó tọ́, nítorí pé kò sí ohun tí wọ́n padà lọ mú lọ́wọ́ bí ó bá ṣòfò. Mùsùlùmí, gẹ́gẹ́ bí mùsùlùmí tí a jẹ́, a gbọ́dọ̀ gbà láti inú ọkàn wa pé kò sí ẹ̀dá tí ọba dẹ́dá dá tó ṣe ìdẹ̀ra rẹ̀ lólórí. Lábúdà an ya'tarifa al-muslimu bidhalik. Mùsùlùmí gbọ́dọ̀ gbà láti inú ọkàn gbogbo ohun tí ọba dẹ́dá dá ló ṣe ìdẹ̀ra rẹ̀ lólórí. Fa ni'amullahi kathiratun jidda. Ìdẹ̀ra Ọlọ́run ọba ó pọ̀ rẹpẹtẹ. Àkọ́kọ́ ìdẹ̀ra tó gbọ́dọ̀ jẹ́ sí pé ó gbọ́dọ̀ mọ́ wà ní ọkàn mùsùlùmí náà ni ìdẹ̀ra Ìsìláàmù yìí, pé Ọlọ́run dáhùn, ó wá dáhùn ní mùsùlùmí. Ni'matun azima, ìdẹ̀ra tí ó gbára ni, tó tóbi, tí ò níwọ̀n. Wallah, tí èèyàn bá jí lóòrọ̀ tí ò rí jẹ, tó wá rí rẹ̀ pé òun ò tó ẹgbẹ́, torí pé òun lẹ́ṣọ́ wọ ni, àti jẹ́ ìṣòro ni, àti mú ìnira ni, àmọ́ ó rí pé mùsùlùmí lòun, falyahmadillah subhanahu wa ta'ala ala hadhihi ni'ma. Ajásí pé ó gbọ́dọ̀ dúpẹ́ fún ọba adẹ́dá subhanahu wa ta'ala lérí ìdẹ̀ra ìjẹ́ mùsùlùmí yẹn. Ìdẹ̀ra pé òun bẹ nínú ìjẹ́ mùsùlùmí, kí ọba adẹ́dá wá ṣòun ní àwọn olùgbàgbọ́ òdodo. Àṣìsọ ní ká ní àwọn onígbàgbọ́, àwọn tá là ń pè lónígbàgbọ́ tí wọ́n sọ lójú ìlànà ìsìlámù, àṣìṣe ńlá ni. Wa hiya mutatabi'a bitatabu layl wan nahar. Ìdẹ̀ra Ọlọ́run ọba ó wà ní ìgbà gbogbo pẹ̀lú wa ni, gbogbo alẹ́ kọ̀ọ̀kan, òru kọ̀ọ̀kan, gbogbo àyájọ́ ọjọ́ kọ̀ọ̀kan tó ṣe ká nípa à ń ṣẹ̀mí inú rẹ̀ láàrin ìdẹ̀ra Ọlọ́run ọba o. Bal fi kulli nafasin min anfasina. Gbogbo mímí wa báyìí, ìdẹ̀ra Ọlọ́run ọba ń sì ń ṣẹ́yọ bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n ń bẹ ní ibì kan, wọ́n ń bẹ ilé ìwòsàn, wọ́n ń bẹ lọ́sípítù, tó ṣe ká ní pé atẹ́gùn táwa ń gbà yìí, àwọn ò gbà lọ́fẹ̀ẹ́. Inú àwọn ìdẹ̀ra kan nìyẹn. Ọlọ́run ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ọlọ́run nígbà tí ẹ bá ní kí ẹ mú ohun tí ń jẹ́ gbogbo igi ayé, ẹ fi ṣe bọ́ọ̀dì, tẹ wá ń kọ̀ kan sórí rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ òkun, gbogbo búdò, gbogbo ohun tí ń jẹ́ omi, ẹ sọ di ohun tí a fi ń kọ ìkan. Ẹ wá ní kí ẹ máa kọ ìdẹ̀ra Ọlọ́run ọba lórí yín, la tuhsuha. Ẹ lè dé ògóńgó ìdẹ̀ra Ọlọ́run ọba ọba dẹ́dà tó wà lérí yín. Fa ìdẹ̀ra Ọlọ́run fa ni'matullah, ìdẹ̀ra Ọlọ́run ọba lérí yín ó pọ̀. Àmọ́ ṣùgbọ́n innal insana la zalumun kafar. Ọmọ èdè ènìyàn kò yẹ kó bò níbi kíni, níbi àbòsí. Àbòsí ni wípé kó gbé ohun tí ò yẹ kó gbé, ibi ipò tí ó yẹ kó gbé ọba dẹ́dà sí, kò gbé ọba dẹ́dà sí. Ihun tó jẹ́ ẹ̀dá bí ẹgbẹ́ rẹ̀, òun ló mú bí ọba dẹ́dà subhanahu wa ta'ala. Kafar, àìmáyé wà láńṣẹ́ Ọlọ́run ọba, lákọ̀yìn sí òfin Ọlọ́run ọba. Ó yẹ kí a ronú, kí a sì mọ̀ pé àfi àkọ́ àpadà lọ jábọ̀ fún ọba dẹ́dà. Jàmá mùsùlùmí, nínú àwọn pàtàkì pé a fẹ́ fi ohun tí ń jẹ́ fámílì tó mọ̀ ṣẹ̀mí ní ìjẹ́ mùsùlùmí tó mọ̀ fi rinlẹ̀, òun ni pé a lè mú fámílì pé a fẹ́ ní fámílì láláì má já sí pé a ṣe ìgbéyàwó. Idha wa min hadhihi an-ni'amil azimati ni'matu zawaj. Inú àwọn ìdẹ̀ra tó gbára, inú àwọn ìdẹ̀ra tí a fi ń fi ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí tó jẹ́ mọ̀lẹ́bí mùsùlùmí tí a fi fi ń rinlẹ̀, azawaj. Níbi pé afẹ́fẹ́ yàwó, afẹ́sọ igi, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lé ibi tí ọba dẹ́dà ṣe fẹ́, lé ibi tí Ànábì sallallahu alayhi wa sallam ṣe fẹ́. A ò gbọ́dọ̀ súnmọ́ obìnrin láláì so igi ẹ̀ o. Igi ni máa ń ṣíwájú ká tó wọlé tọ̀ obìnrin.
Wallahi. Àwọn èèyàn kò ká ní pé orí ń bẹ bíi pé ká sún mẹ́ni láláì mọ́ so igi, wọ́n padà mófo ni o. Wallahi. Wọ́n padà mófo ni. Mahma yakun. Kò sí ohun téèyàn ó rí bí ìkọsẹ̀ ní àárín yẹn téèyàn bá dúró ti Ọlọ́run ọba, Ọlọ́run ó wà lẹ́ni tó ṣe ká ní pé ló padà ṣe ìṣípayá lérí ẹrú tí ò sí tàbí ṣùgbọ́n. Ìdá níbi ohun tó ṣe ká ní pé a gbọ́dọ̀ kọ́kọ́ wọ̀n níbi ọ̀rọ̀ pé a fẹ́ fọmí ohun tí jẹ́ fàmí musulman, a gbọ́dọ̀ wò pé ta la fẹ́ fẹ́ bí aya, ta la ní bí ọkọ. Ibi àgbóyè Ìsìlámù, a fẹ́ so igi, ọkọ wo ni? Ṣọkọ tó rẹ́dì láti so igi mi ni, àbí ọkọ tó ṣe ká ní pé kò rẹ́dì láti so igi mi, ó fẹ́ fẹ́ sílé bàbá mi? Ọkọ kọ́ nìyẹn. Ọkọ tí ń fẹ́yàn tí yẹn ń bẹ lé bàbá ni, kò tí ì ṣetán láti fẹ́ ni. Ọba dẹ́dà ń fi yé mi àti yín pé wa min ayati Allahi ta'ala, qala Allahu ta'ala, min ayati Allahi ta'ala, igi ìgbéyàwó iná àwọn àmì Ọlọ́run ọba ló wà. Ọlọ́run ní qala Allahu ta'ala wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja. Ọlọ́run ní nínú àwọn àmì tí Ọlọ́run, òun ní kí ni khalaqa lakum, àwọn tí a dá fún yín tí ẹ mọ̀ fẹ́ inú yín ni àwọn obìnrin yín ní ìjẹ́ ènìyàn tí ìjẹ́ ènìyàn ń bẹ lára wọn tí wọn kì í ṣàlìjànú, òun lẹ́mọ̀ fẹ́. Nítorí pé táwọn Ọlọ́run bá ṣe pé àwọn ọkùnrin kí wọ́n jẹ́ bani Ádámà, àwọn ọmọ Ádámà, àwọn obìnrin kí wọ́n jẹ́ jínsùn àkà, pé àwọn ọ̀nà àlìjànú, ẹ rí i pé ìbágbé náà ò ní ṣe kí ni, kò ní rọrùn, ìrẹ́pọ̀ ò sì ní sí níbi ìbágbé wọn. Ọlọ́run fi ní pé èyí tí ó dára tí ó tu wọn fún yín, òun náà ni pé kí ni àwọn tí ẹ mọ̀ fẹ́ lóbìnrin kí wọ́n jẹ́ àwọn ara yín, ara yín náà láti yọ ẹ̀fọn àrà òsì bàbá aláì láti yọ yín. Ẹ̀rí Ọlọ́run azwaja litaskunu ilayha, kí ọkàn yín fi mọ́ lọ sí ara wọn, kẹfì nífọ̀kànbalẹ̀ ọkàn. Wa ja'ala bainakum mawadda wa rahma. Nítorí nígbà tá a bá ṣe àwọn ìran míì gẹ́gẹ́ bí àlìjẹ̀nú àbí ẹranko lẹ́ ń fẹ́, ẹ rí i pé ọkàn yín ò lè balẹ̀ síra yín. Àmọ́ tó bá ṣe ká ní pé ẹ̀dá bí ẹgbẹ́ ara yín náà lẹ́ ń fẹ́, gẹ́gẹ́ bí pé ẹ jẹ́ lára bàní Ádámà, bàní Ádámà fẹ́ bàní Ádámà lọ́kùnrin sóbìnrin, ẹ rí i pé ìrọ̀rùn ó padà bẹ̀ẹ́nu rẹ̀. Èyí báyìí náà ni ọba dẹ́dà fi pín ilẹ̀ ilé ayé o. Òun náà ló sì bá wọn tí ń jẹ́ tọ̀ bí ọmọ èdè ènìyàn mu, àbùdá ọmọ èdè ènìyàn mu, yàtọ̀ sí àwọn kan tí wọ́n gbọ́ làjú wá, àwọn tí wọ́n fọ́ lójú, táwọn náà wọ́n lajú. Ọkùnrin kó fẹ́ ọkùnrin, obìnrin kó fẹ́ obìnrin. Ṣé tó bá já sí pé bẹ́ẹ̀ náà ni àwọn bàbá yín rìn àbí àwọn ìyá yín tí wọ́n rìn léyìí rẹ̀, ẹ̀yin ó padà wáyé? Ẹ ò lè wáyé. Àmọ́ ṣaitan istahwadha alayhim ṣaitan, èṣù òun ló ràgàbò wọn, ló gba ohun tí ń jẹ́ mùdùmúdù wọn, ihun tí ò yẹ kéèyàn hu, kéèyàn sọnù kọ̀rọ̀ yàrá yàn, èèyàn wá ń sọ gbangba títí wọ́n ń ṣe fáàrí nípa rẹ̀. Wa hadha mina ṣaitan, àtàwọn èṣù ní tó sí tàbí ṣùgbọ́n. Ẹ̀rí ìdán Ọlọ́run wa ja'ala bainakum mawadda, àwa fi sí àárín yín ihun tí ń jẹ́ mawadda, ìfẹ́, wa rahma àti ìkẹ́. Inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Èyí ó máa jẹ́ àmì fún gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n ní làákàyè, wọ́n sì ní èrò tí wọ́n fi ń, àwọn tí wọ́n ń wo èrò ìjìnlẹ̀. Ẹ̀rí. Nígbà tí a bá wọnú súnà, a rí i pé ìlànà Nabi sallallahu alayhi wa sallam ni. Ànábì, àwọn kan àwọn bá òjíṣẹ́ Ọlọ́run bá, wọ́n rí àwọn ìyàwó rẹ̀, wọ́n béèrè nípa ìjọsìn Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ń bẹnu lé, àwọn ní Ànábì ń ṣe báyìí, ń ṣe báyìí, ń ṣe báyìí. Àní àà àwọn sí Ànábì, tánàbí bá ti ń ṣe báyìí, tó túmọ̀ sí pé àwọn gbọ́dọ̀ lékún gan.
Ọlọ́kan wa dáhùn pé òun ò ní fi gbogbo ohun tí ń jẹ́ òru tòun, òun ò fi mọ́ kí wọn ni kò sóhun. Ọ̀kan ní rárá, ààwẹ̀ ṣá lòun mọ̀ gbà, òun ò fẹ́ ṣe kí ni, òun ò fẹ́ jẹun kóun jọ̀sán mọ́. Ìbẹ̀ náà tó ṣe ká ní pé òun ó ta kété, òun ó karahó níbi pé à ń fẹ́ yàwó. Ànábì wa ní àwọn ta ní ń sọ báyìí kàṣá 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 lẹ́ẹ̀kan tí mo gbọ́. Ànábì wa sọ fún wọn pé làkínní usalli wa anam wa asum wa uftir. Ànábì wa sọ fún wọn pé èmi gẹ́gẹ́ bí ìjẹ́ ànábì, ànábì Ọlọ́run ọba ni mí, ṣùgbọ́n màá ń gbàwẹ̀, ṣùgbọ́n màá ń kírun, bẹ́ẹ̀ náà ni màá sì ń sùn, ń jí lóru, ń yan náfìlà, ń sùn kí tó jí. Bákan náà màá ń gbàwẹ̀, màá ń ṣírun. Àkókò wà tí màá ń gbàwẹ̀, àkókò wà tí màá sì kí ni, màá sì ń jọ̀sán, màá sì ń so, màá sì fẹ́yàwó, màá fẹ́yàwó. Ànábì faman raghiba an sunnati, gbogbo ẹni tó bá ṣe ká ní pé ó bá tàpá sí súnà èmi ànábì o, falaysa minni, kò sínú wa. Bimana lam yattasif bi akhlaqina alhamida. Àwọn àwà tó dára tó yẹ ká bá lára mùsùlùmí àti ṣàfẹ́kù ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Èyí ni ò túmọ̀ sí wípé kì í ṣe mùsùlùmí. Tí èèyàn bá ní òun ò fẹ́ yàwó tó wá dúró tí ò ṣe ṣìnà, ẹ̀rí kò sẹ́ṣẹ̀ lérí ẹ̀. Bí ò bá ṣe ká ní pé èyí tó dára nú wà tó yẹ kí a bá lọ́dọ̀ mùsùlùmí, àti wípé ìlànà tó ṣe ká ní pé ànábì ó fi rìn mí àti ní pé kí ni ká pọ̀ lẹ́ni tó fẹ́ obìnrin tó ṣe ká ní pé kí ni obìnrin tí ló jẹ́ pé yìí ó nífẹ̀ẹ́, tóun náà ó nífẹ̀ẹ́ ọkọ, tọ́mọ ó pọ̀ lára rẹ̀, nítorí pé òun lòun fẹ́ pọ̀ látara bẹ̀, òun ó pọ̀ lẹ́ni tó ṣe ká ní pé àlùmọ̀ tòun ó pọ̀ ju àwọn àlùmọ̀ àwọn ànábì tó kù lọ́jọ́ gbé dàlkìyàmà. Nígbà tí èèyàn bá fi àwọn kan yẹn lẹ̀, kí ni sọgbàbẹ̀? Kò fẹ́ jẹ́ kí àlùmọ̀ ànábì sallallahu alaihi wasallam pọ̀ ọjọ́ gbé dàlkìyàmà ni. Ẹ̀rí. Àmọ́ tí èèyàn bá ní òun ò fẹ́ yàwó látàtà yìí pé biniyatina annahu yataqarrabu bihi ila Allah subhanahu wa ta'ala, fahadha bid'ah. Zan taraka zawaj biniyati taqarrub ila Allah subhanahu wa ta'ala. Èèyàn fi ohun tí ń jẹ́ yìgì lẹ̀, kò fẹ́ ìyàwó, ìwọ́n ní àníyàn pé òun fi ń súnmọ́ Ọlọ́run ọba ni, gẹ́gẹ́ bí táwọn kan ṣe ń ṣe lọ́dọ̀ wọn lọ́hùn. Wa hadha bid'a ni tó sì tàbí ṣùgbọ́n kò wọlé. Ẹ̀rí ibi pé a fẹ́ fọmí o tí ń jẹ́ fàmí musulman, ó bẹ̀ látara kí ni? Ikhtiyar al-mar'ati salihah wa ikhtiyar rajulin salih. Òun ni kí yẹn ṣẹ̀ṣà obìnrin rẹ̀, òun náà ni kí yẹn sì ṣẹ̀ṣà ọkùnrin rẹ̀, kí yẹn má fẹ́lì ní ibẹ̀. Tí yẹn bá ti wá wọ̀, kó gbìyànjú pé ibi tóun fẹ́ kú sí náà ni. Ọkàn máa ń balanṣe lọ́tùn lósì. Tọkàn bá ti ń balanṣe lọ́tùn lósì ló padà wá já. Àmọ́ nígbà tí èèyàn bá ti di pé èèyàn di ọlọ́kọ, èèyàn di aláya, èèyàn wá rí àwọn àbòjẹkù kan, èèyàn wò pé àbòjẹkù yìí ṣé kìí ṣe pé ẹ̀sìn Ìsìlámù bọ́ lọ́wọ́ èkéní kejì, ṣé ẹ̀sìn Ìsìlámù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a sì lè kọ́ iṣẹ́. A máa bẹ Ọlọ́run ọba sí eré àwọn àbòjẹkù tó kù. Ọlọ́run padà wá ṣe ìṣípayá fún wa, nítorí pé oore ò sí ibẹ̀ pé kí ni a ṣe fi rock apín, wallah kò sóore bẹ́ẹ̀. Ìwọ̀n táwọn yòó yìí mà ní tán bá wá dán wò tán, wọ́n máa rí i pé àṣé ìbá ti, àmọ́ kò bá. Fabizawaji al-mashru' tansha'u al-usratul karima. Tí èèyàn bá ṣe ohun tí ń jẹ́ èèyàn fẹ́ yàwó lérí ìlànà òótọ́, èèyàn fẹ́ lérí ìlànà tí ọba dẹ́dà tó fi mèmí àti yín, a máa ń so igi ká tó súnmọ́ ìyàwó, a sì wá obìnrin rere Obìnrin tó jáde nínú obìnrin rere àkọ́kọ́, ó tó wá já sí pé ó jáde nínú ẹbí rere, nítorí pé subhanallah al-karim, kò mọ léyìí pé obìnrin jẹ́ ní ire kó wá jáde nínú àwọn mọ̀lẹ́bí ibú, aburú padà kànyàn. Tẹ́ńṣàlù usratul karima, ẹ̀yí pé pẹ̀lú ohun tí ń jẹ́ yìgì àbí ìfẹ́yàwó ní eré ìlànà tó tọ́, á rí pé àwọn ọmọ tí wọ́n fẹ́ tara abẹ̀ yọ, ó sọ alápọ̀nlé, àwọn ọmọ dáadáa ni, àwọn èso dáadáa ló padà jáde bẹ́ẹ̀. Wàtẹ́ńṣà ma'aha el-mawadda, pẹ̀lú bẹ́ẹ̀ náà á tó rí pé ohun tó tún ṣẹ́ lábẹ́ ìgbéyàwó yẹn, ohun tí ń jẹ́ ìfẹ́ ló wà bẹ́ẹ̀. Wa yatawaffaru sakan, ìfọkànbalẹ̀ ló tún wà láyé àwọn méjèèjì. Nígbà tó ṣe ká ní pé ìpìlẹ̀ tí ẹ fi bẹ̀rẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ni. Ẹ sì wá ní ẹ ń bí àwọn ọmọ yìí, ẹ bí wọn fáyé, ẹ ń bí wọn nítorí Allah subhanahu wa ta'ala, ẹ ń bí wọn nítorí taqaddumu al-Islam, ìlọsíwájú Islam. Gbogbo wọn tí wọ́n bímọ fáyé, àwọn ọmọ dọmọ ẹyẹ ni, wallahi. Àwọn kan ń bẹ nísìn, wọ́n wà lóyìnbó, òun tọ́jú àwọn kan lọ́hùn, àwọn ìyá àwọn kan lọ́hùn, ó gbọ́ ọmọ ọ̀dọ̀ fún ìyá tiẹ̀ tí ń tọ́jú ẹbí. Tayyib. Fabina'u al-usrati ala al-wajhi salim ar-rashid laysa amran sahlan. A fẹ́ wá gbìyànjú láti fi ohun tí ń jẹ́ fàmí tó tọ́ tó wà lérí ìlànà ẹ̀sìn, kìí ṣe ohun tó simple, wallahi, bal wajibun jalil. Ẹ̀tọ́ kan ni, ọ̀ranyàn kan tó ṣe ká ní pé yahtaju ila indad, ó ní di indad, kí yẹn pèsè. Kama anna al-hayata az-zawjiyya, gẹ́gẹ́ bí tó ṣe já sí wípé wọn tí ń jẹ́ ìṣẹ̀mí lọ́kọ-láya, laysat lahwan wa la'iban, kìí ṣe wàsá, kìí ṣe eré. Èèyàn lè wà nú ẹsẹ̀ kan tán, èèyàn lè ní experience kan tán. Ẹni tó ní experience 10 ans, ó lè kọ́ ẹni tó ní experience kan tán, ó lè fún ní, ó tún lè kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ̀rí, a sì wá ń fẹ́ yàwó gbọ́dọ̀ mọ̀ pé látàtàrí pé a fẹ́ construct ohun tí ń jẹ́ famille musulmane tó wà lérí ẹsẹ̀ méjèèjì lé, a gbọ́dọ̀ mọ̀ pé ìfẹ́yàwó tí a ń fẹ́yàwó, hayatu zawjiya wa, laysa mujarrada tasliya, àtẹ́sliya, kì í ṣe ká ní a fẹ́ fi tó tó ọkàn, wastimta, àbí a fi jẹ́ gbádùn ara, bal tabi'at, mashaqat, àwọn ìnira bẹ́ẹ̀ o, wallahi, afẹ́rí ọmọ. Àwọn kan nísìn láìpẹ́ nísìn báwọn ọmọ wọlé wì, àbí bẹ́ẹ̀ kọ́, ṣàbọ̀ àwọn kan gbáradì. Àwọn àbíra pé ìgbà tá à ń gbáradì fún ilé ayé báyìí, ìjẹ́ agbáradì fún ohun tí ń jẹ́ Ìsìlámù. Jàmá mùsùlùmí, iṣẹ́ kù, à ń bímọ kọ́ o. Báwo la fẹ́ rí ọmọ tó ṣe ká ní pé ilé wo fi jẹ́ ilé mùsùlùmí táwọn èèyàn ó wò tí wọ́n lè fi kọ́ ṣe? Kọ́ba dẹ́dà kó jọ èyí tá à ń ṣe yìí náà kó ṣe látẹ̀ ọgbà fún wa. Gbogbo ara wa ṣẹ̀ wa síwájú Ọlọ́run ọba léyìí àwọn ọmọ wa kí wọ́n fi darí. Ọlọ́run má ṣàbá gbà bá gbà wà láìpẹ́ méjì. À ní agbára kan, kì í ṣe agbára ní tọ́mà, wàláhì. Lóòótọ́ tàbá ní owó ń tọ́mà, àdúrà ń kọ́, àdúrà ní bàbá, àdúrà ní bàbá. Kọba dẹ́dà kó gba àdúrà wa, kó gbà lérí àwọn ọmọ wa, kó ṣe wọ́n ní ọ̀rẹ́ wa, kó má ṣe wọ́n ní ọ̀tá wa. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá.
Tí ẹ̀sùn máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa. Wassalatu wassalamu ala atamani al-akmalan ala ashrafil mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba àṣọ tá a kìí fi méjì ròyìn, ọba tí ò bùkátà ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ẹ̀dá la bùkátà Ọlọ́run. A kí Ọlọ́run, a sa Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run ọba dẹ́dà. Agbára Ọlọ́run ọba ó kàǹkà, ó tóbi tí ohun tí pẹ̀tẹ́sẹ̀ ọpọlọ lè gbé lọ. Báyìí náà wá ṣe ìkẹ́gẹ́ fún amòfin àgbáni, ìkẹ́gẹ́ lérí àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ lérí àwọn tábìín wa atba tábìín, ìkẹ́gẹ́ lérí tiwa náà Ọlọ́run, wọ́n ṣàjẹ́ kí ìkẹ́gẹ́ wọ́n ṣàjẹ́ ó gbára nínú ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, kó gbalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, kó gba yàrá ẹnìkọ̀ọ̀kan wa. Ará, ẹbí, ọ̀rẹ́, Ọlọ́run má ṣàjẹ́ kí ìkẹ́gẹ́ má ṣàjẹ́ ó gbára dọ́dọ̀ wọn, ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́. Àfi ra pé ìfilélẹ̀ ìwọ̀n tí ń jẹ́ mọ̀lẹ́bí tí ó máa rìn tó wà lérí ìlànà Islam, famille musulmane, kí ni pàtàkì ẹ̀? Ìlànà wo látọ̀ tí a fi bára wa ní pé a bára ní ìbútáyọ̀? Àfi ra pé hayatu zawjiya, couple, nítorí pé ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tó fẹ́ di ẹyọ kan ni, ehun tó rọrùn ni. Ibẹ̀ náà láti gbé bẹ̀rẹ̀ ehun tí ń jẹ́ a fẹ́ dá fámílì, a fẹ́ dá, a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, a fẹ́ pinlẹ̀ rẹ̀. A sì fi yára pé ọ̀pọ̀ náà àwọn èèyàn ó fẹ́ fẹ́ obìnrin, ìgbádùn obìnrin yẹn òun ló mú báyà tiẹ̀, kì í ṣe ìgbádùn o, ìgbádùn kọ́ o. Àwọn kan ẹ̀yìn lèyí ni, àwọn kan tàbí art, ohun tó ní agbára ni masuliyat, àwọn responsibility kan ń bẹ ní ibẹ̀ tó ṣe ká ní pé ó yẹ kí gbogbo ọkùnrin mọ̀ pé ojúṣe tòun léyìí kí ni ní àárín yẹn. Àwọn ọmọ fẹ́ bẹ̀rẹ̀ léwì lọ́tún lósì wa, à ń sáré sọ́tún, à ń sáré sósì. Ìjẹ́ nígbà táwọn ọmọ gba bàkánsì, ìjẹ́ àwọn fọwọ́n mọ́ pé à tó fi parí bàkánsì o, o gbọ́dọ̀ gbé júzù 3 ó hà sí fún mi lérè yìí tó ti há ti tẹ́lẹ̀. Mélòó ló ṣe inú àwọn òbí? Bal tu'thiruna al-hayata ad-dunya. Ìwọ̀n tí a mọ̀ ní pé ilé ayé, ilé ayé, wal akhiratu khayrun wa abqa. Ilé ayé díẹ̀ ni o, ìgbà tá padà lónú rẹ̀. Ká lọ mọ̀ pé ohun tí ń jí ọ̀hún, òun ló fẹ́ ṣẹ́kù ju ilé ayé lọ. Ó nórí ju ilé ayé lọ, òun náà ló sì ṣẹ́kù. Idhan wa ma ta'arrada laha duna salahin aw qudwatin kana jahilan ghafilan an hikmati at-tashri' al-ilahi. Gbogbo ẹni tó bá wọnú pé ọ̀rọ̀ bí ìgbéyàwó dé, tí ò sí pé ojú wo ni Ìsìláàmù fi wò níbi tí dáadáa ta gbọ́dọ̀ ṣe níbi ìgbéyàwó, àbí àwọn talákọ̀ọ́ṣe níbi ọ̀rọ̀ ìgbéyàwó dé, Ànábì sallallahu alaihi wasallam, tó wá já sí pé àìmọ̀kan ìfọ́núfọ́ra ni. Owó fẹ́ eléyẹn àkọ́kọ́ náà, ó fọ́núfọ́ra, kò mọ̀ kankan níbi ìdí tí ọba dẹ́dà fi ní pé kí irúfẹ́ kan bẹ́ẹ̀ kó wáyé láàrin ọkọ láya.
Ọkọ àti aya tán bá ti sora wọn pọ̀, àwọn kan pọ̀ púpọ̀ ta lè fi rí fàmí tó ṣe ká ní pé kí ni ó ní àlàáfíà, tó sì já sí pé tó wà lé ìlànà Islam. Èèyàn ṣe ikhtiyar, ó fẹ́ lọ ṣe ikhtiyar, ó ṣe ikhtiyar káfírọ̀ naam, ó ṣe ṣúwa non-musulman. Èyí ní pọ̀ láwùjọ wa. Lóòótọ́ Ìsìláàmù ó gbà láàyè pé ẹ lè fẹ́ àwọn alùkitab, àwọn tí wọ́n ń bẹ tí a fún tírà. Tàbá nínú ọ̀pọ̀ wọn àfà wọ́n tẹ̀sí bí àwọn tí a fún tírà wọ́n sì kún bẹ láyé síwàl Imam Shafi'i, yàtọ̀ sí Imam Shafi'i tó ní mo ti ń jẹ́ àwọn alùkitab, gbogbo wọn ò tún sí láyé mọ́, nítorí pé àwọn tí wọ́n ń bẹ nísì, àwọn tí wọ́n ń yí ọ̀pọ̀ kan dànù tírà ni. Àtẹ̀bẹ̀pọ̀ lọ́wọ́n jumhur àwọn tí a fún tírà wọ́n ń bẹ láyé. Èwo ni Ìsìláàmù tí ń bẹ lára tiwọ́ náà tó fi darí ètò ìgbésí ayé rẹ̀ nígbà tó bá lọ fẹ́ non-musulman? Ẹ wá ní rí lọ́pọ̀ àwọn tí wọ́n máa ń kọnu sọ́wọ́n non-musulman, àwọn tí wọ́n ní ẹ̀sìn lára ti tẹ́lẹ̀ ni. Ẹni tó ní ẹ̀sìn lára tó sì ní owó ẹ̀sìn lára kò ní fi mùsùlùmí lẹ̀ lẹ́yìn ìgbà tó ọ̀pọ̀ náà mùsùlùmí tí wọ́n ṣẹ́kù tí wọ́n rí ẹni tó fẹ́ wọn, ó wá fẹ́ lọ kọnu sí non-musulman. Ìsìláàmù ní ń bẹ lára tiẹ̀ náà tó fi lọ fẹ́ non-musulman, tó fẹ́ fi wá dírẹ́sì wọn tí ń jẹ́ ilé rẹ̀, tí ilé tó fi wà ní àlàáfíà, tí Ìsìláàmù ilé ó fi ní àlàáfíà. Jàmá mùsùlùmí, ó pọ̀ rẹpẹtẹ o. Ẹ wò wá lẹ́gbẹ̀gbẹ̀ yìí, àwọn ta ló fẹ́ wà non-musulman? Àwọn tí wọ́n ní Ìsìláàmù ni, wọ́n náwó Ìsìláàmù, ìgbésí ayé kí ìgbésí ayé ni wọ́n lò. Ẹ wá wo wọn tí wọ́n bí gẹ́gẹ́ bí ọmọ, wọ́n bí ọmọ, ìbí ọmọ, ìbí ẹlẹ́dẹ̀, ìbí ajá, ìbí tí ò wúlò, ìbí tí ò ṣàǹfààní láyé. Subhanallah karim. Idhan man sa istimaluha aw dayya amidan huquqaha istahaqqa ghadabun wa inqabu Allah subhanahu wa ta'ala. Gbogbo ẹni tó bá ṣe ká ní pé a ti fẹ́ ìyàwó, ó bùṣe àbùṣe bùṣe, àwọn kí ni ẹ̀tọ́ tí Ìsìlámù tó gbé kọ́ sọ́hun bàbá tó ṣe ká ní pé bàbá ó fi lè já tó já sí tó ṣe ká ní pé ihun tí ń jẹ́ fàmí tí ń bẹ ní abẹ́ rẹ̀ tó máa fi wà tí Ìsìlámù fi ní àlàáfíà. Tí èèyàn bá ṣe, tí èèyàn ò bá ṣe bí tó ṣe tọ́, àbí ó ra láàrin tó mọ̀ọ́mọ̀ ra láàrin àwọn ẹ̀tọ́ yìí, istahaqqa ghadabun, wàláhì, ó ní ẹ̀tọ́ sí ìbínú Ọlọ́run. Ọlọ́run bó bínú sí, ló sì jẹ̀yẹ Ọlọ́run ọba ní tààrà. Gbogbo àwọn tó ti lọ, òwò tí ń bẹ ní òkè ó tó fi sásọ fẹ́mi àti yín, wàláhì. Àwọn ọmọ di ọmọ ṣíyan ṣíyan, àwọn ọmọ wà ní Islam, ọmọ míì nígbà tí wọ́n bá bímọ, wọ́n wà ní èyí tó bá hu ọmọ ni kó ṣe. Èwo ni ọmọ ìbá ṣe? Bí ó bá ṣe ká ní pé ọ̀lẹ ọ̀lẹ ọmọ tí ò ní kankan ṣe, ṣe bí ẹ̀sìn tí ò fẹ́ ṣe kankan, tí ò fẹ́ darí ẹ̀ láàmú ló padà lọ́mú. Ibi tí ò fẹ́ darí ẹ̀ láàmú ló padà lọ́mú, ló padà lọ́mú, ló wá tẹ̀lé àwọn èèyàn kan. Àwọn kan ní nínú àwọn obìnrin, àwọn náà lọ ṣe kí ni, àwọn lọ fẹ́ kèfèrí. Èyí ni olúburú. Ìsìlámù gbà wá láàyè o. Gbogbo ẹni tó fẹ́ kèfèrí lóbìnrin, méjì ni hukumu ẹ̀. Àkọ́kọ́ ni an yakuna káfíra, an takuna káfíra hiya, an takuna, òun ní kí an takuna hiya káfíra. Ìdájọ́ àkọ́kọ́ tí wọ́n gbé lélẹ́yìn ni pé kí ni, kó má jẹ́ kèfèrí. Ní ìgbà wo? Nígbà tí bá mọ ó bá tí ò bá tí àrídájú láti inú ọkàn, àbí kò bá ní ìfirinlẹ̀ nínú ọkàn pé àní ṣe tí mò ń ṣe tí mò ń fẹ́ kèfèrí yìí o, ehun tí ò nẹ́tọ̀ ni. Ó ní pé rárá o, kí ló dé? Ẹ̀sìn kan ò lè sọ pé ká má fẹ́ kèfèrí. Ẹ̀sìn olóní ká má fẹ́ kèfèrí? Irọ́ ni. Àwọn bá ní Ọlọ́run ní ká má fẹ́ kèfèrí, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìdá ehun tí ọba dẹ́dà sọ pé haramu ni, òun ní kìí ṣe haramu, istahallahu, ó sọ di kíni? Ó sọ di ohun tí ń jẹ́ halal min indi nafsihi aw min indi nafsiha, látọ̀dọ̀ ẹ̀ lóbìnrin. Fahadhihi káfíra, eléyìí kèfèrí ni. Ìdàkejì ni pé àwọn àfáà ní Tí ó bá jẹ́ kèfèrí, ajá sí pé ló jẹ́ ansuya, ẹni tí ń ṣe ọba adẹ́dà. Wàhíyà záàníyà, oníṣìnà ni. Ń ṣe ọba adẹ́dà, ó sì ń ṣe ṣìnà. Gbogbo ẹni tó wà lábẹ́ kèfèrí tí ń fẹ́ tó lóun fẹ́ kèfèrí, ansuya kéfà, òun ní pé kí ni ihun tí ọba dẹ́dà kọ̀ pé ẹ gbọ́dọ̀ dédìí rẹ̀, òun ṣe, àmọ́ ó mọ̀ pé òfin Ọlọ́run ọba ní ká má dédìí rẹ̀, èmi ni mo ṣe tí kunkun tí mo dédìí rẹ̀. Ó mọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé kò gbà pé Ọlọ́run ọba ní ká má dédìí rẹ̀. Èrò tí ẹ yẹn òun ní jọba, tí Ọlọ́run ọba yẹn kò mọ̀ kankan tí ń jẹ́ tọlọ́run. Àwọn èèyàn ló gbèsè ayé bẹ́ẹ̀. Ẹ wá wo wọn tí wọ́n bí gẹ́gẹ́ bí ọmọ, àwọn ọmọ tó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wọnú Islam tí Islam ó fi pọ̀ fi kún tí ó fi ní èrò. Àwọn ọmọ di ọmọ ayé. Kí ló sún wa débẹ̀? Kí ló sún wa débẹ̀? Ayé ló sún wa débẹ̀. Àfẹ́ dà ló sún wa débẹ̀. Ihun tí a sì fẹ́ dà náà, ká dà ká mọ́ kò láyé má, kò pọ́síbù, á padà kò láyé náà ni. Nítorí pé ìbẹ̀rẹ̀ ọmọ èdè ènìyàn náà ní ìpìlẹ̀ ọmọ èdè ènìyàn. Ọmọ èdè ènìyàn wálé ayé sífùlìyàdé, kò mú ìkankan wálé ayé, tó bá tún lọ kò ní mú ìkankan lọ. Gbogbo ohun tí à ń hù máyé, tá wà máyé yẹn, á padà gbèjù sílẹ̀. Àlògbéjù sílẹ̀ láyé, kò séyàn kan tó mú kankan lọ. Tá bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹja pa àmọ́ fọlọ́run ọba dẹ́dà, ká gbọ́ràn fọlọ́run. Fayanbaghi an yakuna al-insanu salihan li hadhihi al-haya qadiran ala nuhudi yani bitabi'atiha. Tó bá já síbẹ̀, ó ní ẹ̀tọ́ fún ọmọ ènìyàn pé kó jẹ́ ní rí ìṣe dáadáa ní ká bá lọ́wọ́ rẹ̀ nílé ayé, kó sì ní ìkápá láti pé gbogbo ohun tó jẹ́ àwọn ìnira tó fẹ́ kó òun níbi ìgbéyàwó lẹ́yìn ìgbéyàwó, níbi pé kí Ìsìlámù kó lè fi ní ẹsẹ̀, kí Ìsìlámù kó fi ẹsẹ̀ méjèèjì múlẹ̀ ní ọ̀dẹ̀dẹ̀ tòun. Ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni, láti sáré rẹ̀. Ọlọ́run ní pé yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní máa pè yín olùgbàgbọ́ òdodo, qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run ní ẹ kó ẹ̀mí yín, àkọ́kọ́ náà ẹ̀mí yín ní kẹ́ kó, àkọ́kọ́ ẹ̀mí yẹn ló kọ́kọ́ kó, wa ahlikum, lẹ́yìn náà ló wá kan àwọn tó rọ kíká gẹ́gẹ́ bí àwọn ará ilé rẹ̀, lọ́mọ níyàwó, nara, kẹ́kọ́ wọn kó nínú ìyà náà, kẹ́ má jẹ́ kí wọ́n wọnú náà. Ẹ̀hẹ́ iná tó ṣe ká ní pé èèyàn àti ohun tí ń jẹ́ àwọn àpáta òun láfikò ọlọ́mọ ṣe wá lérò náà. Laqad harasa al-islam ala siyagati ususi tajannubil usra min ihtimalat al-khalal fi takwin afradiha. Anabi sallallahu alayhi wa sallam, anabi ń kì wá lọ, anabi sì ń pè wá sákìyèsí tá a ní fi jì sọ́fìn níbi ọ̀rọ̀ àìmáṣe dédé nínú usra, nínú ìjẹ́ mọ̀lẹ́bí, tí mọ̀lẹ́bí ò ní fi ní àlàáfíà níbi ìjẹ́ mùsùlùmí. Ànábì ń pè mí àti sákèsè, ó ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Ànábì ní gbogbo yín ládàrá ẹ̀jẹ̀, gbogbo yín lẹ́sì ṣe ìṣirò lápadà bí yín báwo lẹ ṣe dára ẹ̀jẹ̀ yín gbà o. Farajul ra'in fi ahli bayti, gbogbo àwọn baálé ilé, ọmọ ó kọ́lé sàn ló jẹ wá lógún, kí lọ máa ń kà á léwi, kí lọ máa ń kà á kí, kódà àfà, kódà ọmọlé bàbá mi, òbí mi ò dé ọ̀dọ̀ ibi tí ọmọ yẹn ń kí wọ́n kà á gbọ́ ọmọ ń lọ ń jáde, ó ní òun kí òun bọ̀ ni. Ṣó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ léwi? Jàmá mùsùlùmí, àwọn oní ti ilé wo lè kọ́ ọmọ yín bí tó ṣe lògbésí ayé rẹ̀? Ẹjá so tọrọ fúnra wa pé léwe ó kọ́ ọmọ yàn, ló kọ́ ọmọ yàn bí tó ṣe lògbésí ayé rẹ̀, ló ṣe mọ ẹ̀tọ́ tó yẹ kó ṣe, ẹ̀tọ́ ẹ̀ sí bàbá rẹ̀, ẹ̀tọ́ ẹ̀ sí ìyá rẹ̀. Ilé ìwé lè kọ́ bẹ́ẹ̀. Ilé kéwú náà lẹ́ fi sí ló fi ní àánú yín lọ́kàn. Ilé kéwú lẹ́ padà fi ọmọ sí Ló padà ṣe Ìsìláàmù tó tọ́ tó yẹ. Tẹ́yìn náà bá kú, ẹ̀yìn pé ẹ̀fì kan lẹ̀ sáyé láì mọ́ ṣiṣẹ́, láì mọ́ sí láyé mọ́, ẹ sì mọ́ ní ládá tó máa bá yín sábà pé ẹ fọ ọmọ rẹ sílé ayé, ọmọ tí ẹ gbé sí ìlànà tó tọ́, ìlànà Islam tó ní o tó fọmi fàmí tó dáa. Hādhā huwa. Ọlọ́run ní Ànábì ní farajulu ra'in fi ahli baytihi, gbogbo arákùnrin kọ̀ọ̀kan, baálé kọ̀ọ̀kan, olùdarẹ́jẹ̀ la jẹ́ o nínú ilé wa. Wa mas'ulun an ra'iyatihi, á padà bí báwo lẹ ṣe dàgbà. Wal mar'atu ra'iyatu fi bayti zawjiha, ìyáálé ilé òun gan lára ra'iya ló jẹ́, ìndà adarẹ̀jẹ̀ ló jẹ́ nínú ilé ọkọ rẹ̀. Ẹ̀rí wa mas'uliyatun an ra'iyatiha, á padà bí báwo ló ṣe dá. Àwọn àgbà kan ń bẹ, bàbá bá ṣọ̀kan, ọmọ ṣọ̀kan, àwọn ọmọ wà nú ọmọ pẹ̀lú complice. Àwọn bàbá bẹ́ẹ̀ ní ń bẹ, àwọn ìyá bẹ́ẹ̀ ń bẹ, bàbá ọmọ sọ kankan, àwọn ọmọ fi bàbá ṣe yẹ̀yẹ́. Ẹ̀ wàláhì, ó pẹ́ bóyá ọmọ yóò padà di ọ̀tá tiwọn náà tí ò sí tàbí ṣùgbọ́n wàláhì ó pẹ́ bóyá ló padà di ọ̀tá rẹ̀. Kò sí wá pẹ́ o, láìpẹ́. Naam. Fakullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín ládẹ́rẹ́ ẹ̀jẹ̀, gbogbo yín lápadà ṣe ìṣirò iṣẹ́, lápadà béèrè lọ́dọ̀ rẹ̀ báwo ló ṣe dá rẹ̀ jẹ́, ló ṣe dá jẹ́. Nígbà tí a bá wọ tírà Bukhari àti Muslim ayé hadisi ẹ̀rí, a rí pé ìgbà wo ni bidayatu tahdid, ìgbà wo ni ẹ̀là pé èèyàn ń bẹ̀rẹ̀ usrọ̀ tó mọ ní àlàáfíà níbi ẹ̀sìn rẹ̀. Òun náà ni pé nígbà tí èèyàn bá ti ní pé àníyàn pé èèyàn fẹ́ ṣe kí ni, èèyàn fẹ́ ṣe tashkil usrọ̀, èèyàn náà fẹ́ fọmi fàmí rẹ̀, ó fẹ́ fẹ́ yàwó. Ìdí yẹn pé arshad Islam ashab ila ahamma ma yanbaghi alla yatanazala anhu fi ikhtiyari zawja. Ọkùnrin gbọ́dọ̀ ṣe ìgbìyànjú láti wá ìyàwó rẹ̀. Ilé wo ló fẹ́ fẹ́ yàwó, àwọn ta ló tọ́, àwọn ta ló rí, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ wádìí. Wallah. Ànábì sallallahu alaihi wasallam sọ fún mi àti pé tunkal mar'atu li arba. Ànábì ní nínú àṣà àwọn èèyàn ní pé wọ́n máa fẹ́ yàwó sábà ìka mẹ́rin kan. Lọ́pọ̀ ọgbà ìka mẹ́rin làwọn èèyàn máa wò náà fi máa fẹ́ yàwó. Li maliha. Ànábì ní àwọn èèyàn máa fẹ́ yàwó sábà pé owó ń bẹ ní ọwọ́ rẹ̀. Ọlọ́run kó ṣàánú àwọn ọkùnrin kan, wọ́n ní ọwọ́ ẹ̀ kó, subhanallah al-karim. Aláìmọ́fẹ́ ṣiṣẹ́. Nígbà tí yẹn wá dàgbà tó ò níṣẹ́ lápá, tí wọ́n ń wọ́ ẹni tí owó ẹ̀ kó, wọ́n ń para pò. Àwọn ọkùnrin kan ń bẹ, ń para. Ọkùnrin tí ń para, ṣó lè mú ọbẹ̀ jó? Ọbẹ̀ làwọ̀, ọbẹ̀ tí ń bẹ láwọ̀ rẹ̀. Owó ọbẹ̀ olótó wá ń pé, owó ọbẹ̀ olótó ń wá tó wọn kó mú fún ẹ nígbà tó ti fi gbogbo ohun tí ń jẹ́ ara fi ṣọbẹ̀. Ẹ̀rí, àwọn èèyàn máa ń fẹ́yàwó sábà, ọ̀pọ̀ ohun táwọn èèyàn máa ń wò tán fi máa ń fẹ́yàwó ní limaliha, sábà owó rẹ̀, wal hasabiha, ipò rẹ̀ inú ẹbí olóko, wa jamaliha, yíyáyì rẹ̀, ẹwà tí ń bẹ pẹ̀lú rẹ̀, wal diniha. Àwọn èèyàn máa ń wo ohun tí ń jẹ́ ẹ̀sìn, wọ́n fi máa ń fẹ́yàwó. Ànábì ní fasfar bidhati din taribat yadak. Ànábì ní èyí tí ó gbà tó gbà mú, òun ni kó wo ẹni tó nẹ́sìn. Kò máa kò fo, kọ́wọ́ ẹ mọ́ kò fo. Nítorí pé ohun tó hàn kàn, ó rí pé ó padà yàbàrà kó lójú ìlànà. Ibi tó yẹ kó bu ohun tí ń jẹ́ owó tó hàn kan, ó padà bu ohun tí ń jẹ́ góòdù, ó padà bu yẹ̀pẹ̀. Ẹ̀rí, ìdán ìyàwó rẹ̀, ó ní ẹ̀tọ́ kí èèyàn gbìyànjú láti kíni, láti wo àwọn tí ń jẹ́ ìyàwó tó nẹ́sìn. Tí èèyàn bá rí pé ó ní ẹ̀sìn táwọn tọ̀hún tó wá tẹ̀lé, fala mani, kò sí ohun tó burú. Ziyadat, aziyada fil khairat.
Ẹ̀rí àlékún lérí àwọn oore ni. Àmọ́ àkọ́kọ́ ohun tí a bùkátà tí ẹ fi tó ilé yín, òun náà ni kí ọmọ tí èèyàn fẹ́ fẹ́ lóbìnrin kó jẹ́ ẹni tó ní ẹ̀sìn, kó sì já sí pé àwọn kí èèyàn tọpinpin irúfẹ́ ẹbí wo ló kù. Fa in tamma zawaj, tá bá tí wá so igi, fayanbaghi an yakuna taqtitu bina'il usra mustanidan ila ru'yati mustaqbaliyya. Nígbà tí igi bá ti wá dọ́gba, àwọn ètò tí a fẹ́ tò tó wọ́n jẹ́ kútọ̀ ètò wa níbi a fẹ́ fi ohun tí ń jẹ́ fámílì fi múlẹ̀, ó gbọ́dọ̀ já sí pé ètò kan ṣe pé a gbọ́dọ̀ ní òrí sí ọjọ́ iwájú, ó gbọ́dọ̀ jìnnà, kì í ṣe ètò sí. Gbogbo ẹni tó fẹ́ ṣe, tó bá ṣe wàhálà lérí ọmọ ló padà rí èso ẹ̀ tó bá dọjọ́ iwájú. Wallahi. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú kí èèyàn tọpinpin ọmọ tí bá ń lọ léèwé, ibi ìwé rẹ̀, tí bá ń lọ kéwú, ibi kéwú. Ọmọ ò gbọ́dọ̀ jí ní òwúrọ̀ ní ọjọ́ ọjọ́ kan àyàfi kó há àyà kan kàbí àyà méjì tó hà sí eré fikún lè sàn tó kà. Gbogbo ọmọ tí bá ń ṣe bẹ́ẹ̀, ẹ ò bí tálùbáríkà ó ṣe wọnú ìgbésí ayé rẹ̀. Wallahi. Ọlọ́run wa ní kí ohun tí ń jẹ́ ọpọlọ náà padà fẹ̀. Tó bá fẹ̀, ohun tí ń jẹ́ ìwó padà mọ́ wọnú bí kulli suhula, pẹ̀lú ìrọ̀rùn. Ohun tí ń jẹ́ Kùránì, ì máa fi ọpọlọ ni, ì máa fi ọpọlọ mọ́ ni. Ohun tó yí ọpọlọ wa ni, tó yí ọpọ wa ni. A ní àfẹ́ kó kan méjì papọ̀. Ọmọ tí ń lọ báàkó, ń lọ BPC o, kó gbélé, kó mọ́ lọ lé kéwú náà, kó mọ́ lọ BPC. Àwọn kan sì lọ BPC náà, wọ́n tún rí gbà o. Àwọn kan ó tún ní rárá o, ibi pé wọ́n fẹ́ tọ́ ọmọ, wọ́n sì hàn kàn pé àwọn fẹ́ fún wọn dé ohun tí ń jẹ́ fàmí mùsùlùmá. Wọ́n gbọ́ ọmọ lọ àwọn ilé àwọn nàṣọ́rọ́, ilé ìwé àwọn nàṣọ́rọ́. Wọ́n ní ibẹ̀ yẹn, wọ́n ní rìgẹ́. Èyí tó ní rìgẹ́ lọ́dọ̀ yìí mùsùlùmí, ẹ gbìyànjú, ẹ para yín pọ̀ kí ẹ wá rìgẹ́ fún. Ó yẹ kójú tì wá. Bí ta ṣe wá tó yìí, a ní référence kan, ilé ìwé référence kan tó jẹ́ franco arabe tó jẹ́ ti Islam. Tó bá tẹ̀ wá lẹ́yọ ẹyọ ni. Èyí tó bá ní rigueur, ẹ tì lẹ́yìn níbi rigueur. Èyí tó bá ní rigueur, ẹ gbìyànjú, ẹ para yín pọ̀ kí ẹ wọ́ ọ̀nà tó fi ní rigueur. Òun ni kí ni? Òun ni gbajúmọ̀ yín. Àmọ́ gbajúmọ̀ tá à ń ṣe gbajúmọ̀ òfo ni tí ò wúlò. Gbajúmọ̀ ìnáwó rẹpẹtẹ, afẹ́sọ igi, ànáwó rẹpẹtẹ, á wá di gbogbo ọ̀nà fáwọn èèyàn. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa kún tún ní tí wọ́n bá fẹ́ gbé mọ́tò. Àwọn onímọ́tò mọ̀ kún tún ní, àwọn oníkẹ̀kẹ́ mọ̀ kún tún. Nítorí kí ni wọ́n ń ṣe? Wọ́n ń ṣe ìnáwó, wọ́n ń ṣe ìyàwó. Kí ni wọ́n ń ṣe? Àwọn kan ń sòkú. Ẹ̀rí. Èrò wa gbọ́dọ̀ jẹ́ èrò kan tó bí kí ni? Èrò tó yẹ pé wà lú ẹ̀. Fayakun injabul awlad fi da'il ma'ayir ash-shar'iyya. Ẹ̀rí. A gbọ́dọ̀ yí pé àwọn ọmọ tí a fẹ́ bí, a fẹ́ bí wọn lórí ìlànà ẹ̀sìn. Ìwọ̀n ẹ̀sìn la fi bí àwọn ọmọ wa. A fẹ́ bí ma yẹ́lẹyẹ̀lẹ. Ìwọ̀n ẹ̀sìn ni a fẹ́ fẹ́ ẹ̀sìn fi wọ̀n wọ́n. Ẹ̀sìn, a fẹ́ kọ́ wọn lérí ẹ̀sìn. Ẹ̀rí. Àwọn ọmọ nígbà tí wọ́n ká sóbà bò ṣe, a fẹ́ kọ́ wọn ní askar banda salam. Askar ni wọ́n ń ṣe lẹ́yìn irun. Askar ni wọ́n ń ṣe banda askar sọ̀bah. Kí ni wọ́n ń ṣe? Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ kọ́ wọn. Ẹ̀rí. Ayatun tuhfaz kulla sabah. Àwọn àyà kan gbọ́dọ̀ mọ jẹ́ híhá ní gbogbo òwúrọ̀. Gbogbo yìí báyìí ló mọ ṣe jálùbù bárọ́kà, ló mọ jẹ́ kí àlùbáríkà ṣe kí ni kó mọ jẹ́ tàwọn ọmọ náà. Àwọn ọmọ wa dìde ní ìdìde eré. Ẹ bá tẹ̀ sọ̀rọ̀ fáwọn ọmọ, wọn ní mọ sọ̀rọ̀. Nígbà tí wọn ẹ fi tíra mi fi kọ́ wọn. Àwọn mùsùlùmí ń bẹ lónìí nígbà tí ẹ bá sọ̀rọ̀ pé le Coran a dit, wọ́n ní même la Bible aussi a dit, même la Bible aussi a dit, bí pápá sọ ní mùsùlùmí. Quran tó wà á di wò tí ìgbàgbọ́ yẹ, wọ́n fi Bíbù fi jẹ́rìí. Àwọn iṣẹ́ kù fún wa o. Idha wal qudra ala tahammul mas'uliyati. Ó sì gbọ́dọ̀ jẹ́ sí pé a ní agbára láti prendre àwọn responsabilité wa. Ẹ̀rí. Fa idha takawwanat al-usra tahammala al-abu al-mas'uliyata an-nafaqa ala al-usra biqadri al-wus' wal-urf. Ẹ̀rí, nígbà tí a bá ti rí pé Family ó ti di ohun tí ó ti wọ̀ fọ̀mí àti fàmí. Ẹ̀tọ́ bàbá ni pé gbogbo ohun tí ń jẹ́ mọ̀sílíyà pé a fẹ́ ná owó lérí àwọn family, ó ti dọ̀rọ̀ yàn lọ́rùn bàbá o, lẹ́yìn ọkọ, lọ́rùn ọkọ, bí qadri wus wal unf, bí tó ṣe nágbára àti bí tó ṣe ká ní pé a ṣe ń lò ní lérí ìṣẹ̀mí wa tá à ń lò. Nítorí pé ìṣẹ̀mí tá à ń lò ní Benin ó yàtọ̀ sí ìṣẹ̀mí tá à ń lò ní Amẹ́ríkà. Ẹ̀rí ọ̀ranyàn ni. Ẹ wàá rí ijó léwe nísìn, àwọn ìyálẹ̀rì tí wọ́n fọmọ dání, wọ́n náà fẹ́ fọmọ. Ibo làwọn bàbá yín wà? Ẹ ní bàbá láyé ni. Mọ̀sọ̀líyà yẹn, ẹ yẹ pé àwọn bàbá responsibility yẹn, àwọn bàbá wọ́n fi ilẹ̀ fáwọn ọmọ. Ìjọ ẹ̀sàmẹ́, àwọn ìyá náà fẹ́ san ọmọ lọ léwe. Olòmí ibi tó ṣe wá jẹ́wọ́ ayé tó ló jókòó láti wù ìtàn dé kíni dé mìdí láti mọ́mọ́ yẹn. Ilé ayé lásán. Àwa bàbá rẹ̀, ìwọ̀n tó yẹ ká bàbá gẹ́gẹ́ bí ẹ̀sìn àbàbà rẹ̀, kí la fi wá lọ àlùbáríkà wo la fi ní? Àìmọye wọn tí wọ́n kà á náà, ṣe bí wọ́n bẹ́ ṣáàṣì wa náà, àwọn náà là ń bọ́ wọn. Wọ́n sì kà, wọ́n gba lè sán, wọ́n gba mẹ̀tírìsì. Àwọn náà visa fún wọn, visa ò tí ì jẹ́ visa, wọ́n fẹsẹ̀ káàkiri, ń lọ kiri. Ẹ́ ó bá ṣe ká nípa àfi kí òun fi kún fáwọn ọmọ ni, àlùbáríkà ò bá wọnú ẹ̀jù báyìí lọ fún wọn, ló rọ́nà gbégbà lónìí, ló bí Ọlọ́run bọba dẹ́dá sí, òun kò rójú tó wo ìgbésí ayé rẹ̀, nǹkan lọ kiri ni. Ibi tá a bá ìgbésí ayé ọmọdé rẹ̀, nígbà tá a fẹ́ jẹ́ kí fàmí wa kó wà bien formé lérí ìlànà Islam. Jàmá mùsùlùmí, aago ti dè wá mọ́lẹ̀, a ní lọ jìnnà. Ibi tí a dé náà ó ní àmì. Àwa ń tọ́ ọlọ́bọ̀dọ̀ ọba dẹ́dà. Èyí tí a sọ yìí náà, kó ọba dẹ́dà kó sọ di ńlá fún wa, kó jẹ́ kárí ládẹ́ ẹ̀gbà ní tìyàntìyàn. Àwa tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run mọ́ṣá wà pọ̀ lórí. Àwọn náà tá à ń sọ, ọba dẹ́dà kó má jáwọ́ kẹ́ lára wa. Gbogbo àwa táwa ń gba bí láàfà, Ọlọ́run màyín, Ọlọ́run mọ́ṣá jẹ́ ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú wa o. Ọlọ́run má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billah. Gbogbo wọn tí wọ́n ṣiṣẹ́ bí náà, Ọlọ́run mọ́ṣá bá wa pẹ̀lú wọn. Wala hawla wala quwwata illa billah. Gbogbo wọn tí Ọlọ́run lò sábàbí tẹ́ fi ń gbọ́ wọn wa, Haji Abdulrazak, Haji Musa, Ọlọ́run mọ́ṣá bá wa pẹ̀lú wọn. Èyí tó ti dára náà, mọ́ṣá jò dára kalẹ̀. Èyí tí fi náà, Ọlọ́run mọ́ṣá bá wa náwó. Wala hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.